Alágbẹ̀dẹ, alágbẹ̀dẹ, alágbẹ̀dẹ o, yeah. Oh, yeah. Alágbẹ̀dẹ o, alágbẹ̀dẹ o, alágbẹ̀dẹ o, yeah. Alágbẹ̀dẹ, alágbẹ̀dẹ o, yeah. Alágbẹ̀dẹ o. Oh. Alágbẹ̀dẹ, yeah. Alágbẹ̀dẹ o.
Àwọn mi ń bọ̀ ọ̀gbẹ̀rì yẹra ṣùgbọ́n jíjó àwo. Àwọn mi ń bọ̀ ọ̀gbẹ̀rì yẹra ṣùgbọ́n jíjó àwo. A sì máa jíjó àwo. Àwọn mi ń bọ̀ ọ̀gbẹ̀rì yẹra ṣùgbọ́n jíjó àwo. Gbémisọ́lá.
Alágbẹ̀dẹ o. Ẹ má fi aya ṣe pàṣánà ọkọ, kẹ́ ẹ má fi ọkọ ṣe pàṣánà aya, kẹ́ẹ̀gbọ́n ó má di pàṣánà àbúrò. Alágbẹ̀dẹ o. Káyà ó má di àdánwò fún.
I know that look. Tí bá ti rí look yẹn, mo ti understand. Mi ò kí ń lè resist ẹ̀. But ẹ mọ̀, àwọn nǹkan tí mo fẹ́ ṣe pọ̀, so mi ò ní lè dúró longer than time tí mo ti spend pẹ̀lú yín. Mo ní 2 weeks láti ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe. First, mo ní láti lọ sí store kí n lọ wo account àwọn ọmọ mi. Gbogbo stores mi méjèèjì, mi ì tí ì fọwọ́ kan account wọn láti bí 2 weeks ago. Ẹ mo láti lọ tidy yẹn up. Yàtọ̀ sí ìyẹn, ẹ mọ̀ pé mo ń lọ sí Dubai. Immediately tí bá ti dé láti Dubai, mo ń lọ sí London, so mi ò ní time. I have too many things to do in just 2 weeks.
Ah, but baby, ó sọ̀rọ̀ nípa ticket rárá.
Ah, ah. Èmi ti rà alert, ṣe bẹ́ẹ̀ ti send owó ticket account mi. Mo ti rà alert àtowó aṣọ tí mo béèrè, ẹ ti send ẹ̀ sí mi.
I'm not talking about the money. N tí mo kàn sọ fún ẹ ni pé ṣé o ti bá agent ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ flight yẹn? Ìwọ náà mọ̀ pé bí London flight bó ṣe máa ń rí lásìkò summer.
I know, I know. Mi ò kàn rántí sọ fún yín ni mo ti ní new agent. Ẹ ti bá mi book flight. Ah ah. Mi ò kàn tí ì fún ní owó ni. But tó bá dọ̀là, máa transfer owó sí account ẹ̀. Mi ò like account máa ní owó kankan. Tí n bá dẹ̀ ti transfer owó ticket yẹn, kò ní sówó kankan mọ́ l'account mi. Mo yìn dẹ̀ like ẹ mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ dé láti business trip ni, so gbogbo owó mi ti wà tied down. Mo hate kí n máa wà cashless. Mi like ẹ.
Ok, má worry, ò ní problem. Máa mọ bí mo ṣe máa bẹ́ẹ̀ wá owó díẹ̀ kan. So wàá ṣe máa rí yẹn ná kó tó di kó máa recover ọjà ẹ̀.
Ẹ ṣe owó díẹ̀ kọ́ o. Ẹ bá mi wá owó tó tó owó. Ṣe mọ̀ wípé owó ni kẹ̀kẹ́ ìhìn rere?
Wọ́n sọ bẹ́ẹ̀, Bíbélì sọ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. So ẹ jẹ́ kó tó owó ńlá ni o.
Ẹ kò sí wàhálà, máa bẹ get ẹ wá.
I trust you. I can't wait. Ọlọ́run á máa bùkún fún yín. Àpò yín ò ní gbẹ, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Thank you very much.
I love you.
Ẹ ṣe, ẹ má dà mí dúró, ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ another round. No, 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 no.
Alágbẹ̀dẹ o. Yeah.
Actually, wọ́n wá já ọjà ni. Ó dẹ̀ pé àwọn sales girls mi, wọ́n wà competent enough. Ó ní mo ṣe dúró tí wọ́n kọ́ fi já ọjà yẹn tán so that màá lè take records, because tí bá fi wọ́n sílẹ̀, wọ́n máa ṣe ọjà yẹn báṣubàṣu ni, kò ní mí ní understand ẹ̀ mọ́.
Ọjà ni wọ́n ń dúró já títí di time báyìí. Ọjà ló ń dúró já. Láyínká, ọjà mo mọ̀ pé ò ní excuse yẹn, irọ́ ni. Mo mọ̀ pé one excuse or the other, wà á rí nǹkan kan sọ ṣáà. Ṣé ìwọ nìkan ló ń ṣe business?
Gbogbo márùn mi lẹ́jọ́ o. Kí ló dé gan náà? Àyìndé, ṣọ́ ara ẹ o. Ṣọ́ ara ẹ gidi gan. Ah, wo, à ń bẹ̀rù alájá, ajá rò pé òun là ń bẹ̀rù.
Kí ló dé? Respect kékeré báyìí ló kù. Tó bá fi ọwọ́ sí mi lẹ́nu, máa gé jẹ. Máa rí pọ́kọ́. I'm gonna chew it and chew it good. Máa swallow ẹ̀ dànù. Kí ló ṣe é? Ọmọkùnrin, ṣọ́ ara ẹ̀. Ṣọ́ ara ẹ̀ bí mo ṣe ń sọ fún ẹ yìí. Ṣọ́ ara ẹ̀ kó má bàa fi orí jóná, torí tó bá fi orí jóná, wàá gbóòórùn ara ẹ̀ bàjẹ́. Kí ni problem ẹ?
Láyínká, ilé tí wọ́n ń ga jù nílé lọ. Èmi tí òjò tí wàá pa àlàpà mi, ó wá di gúngùn fún ewúrẹ́ ẹ. Okay, I know what to do. Má lé ẹ̀ dànù ni.
Kò jọ. Kò possible. Lẹ́tà mi dànù. Síbo? Sí ilé ibo? Ilé tí èmi ti gbé kí ni? Glued metal seat ni mo gbé wá. Mo ti wá jókòó, kò wá sí yàrá ìyá bàbá ńlá ìpọ̀nrípọ̀nrí bàbá ńlá bàbá ńlá bàbá ẹni tó lè lé mi. Nílé mi! Wàá lé mi! Ah, ìwọ ọmọkùnrin, iṣu ara ẹ, kò possible ni mo sọ fún ẹ. Ó ò lè lé mi lọ́bì kankan. Ibi tí mo ti dé, mo ti jókòó, mo ti fi kalẹ̀ sí. Ìwọ máa lé mi. Ọkọ, ṣó fẹ́ gbọ́? Bí ṣe wà yìí, ó rẹ̀ mí. I need to take a shower, take a bath, stretch out on the bed. Tí bá tún rí mọ̀ sí ọ̀sán, máa massage mi, mi ò sà because kí ni mo sọ, gbogbo waist mi ti ṣe kí ni.
Kí ló fara ṣe?
Kí ló kọ́ ẹ? Lọ Google.
Alágbẹ̀dẹ
Lọ Google.
Alágbẹ̀dẹ ooo, alágbẹ̀dẹ ooo, yeye, alágbẹ̀dẹ.
Kí n lọ Kí n lọ Google kí n mọ ohun tí Yínká fara ṣe.
Alágbẹ̀dẹ tó ti rìn bọ̀nà alùrìn ìlú irin. Yeah. Àfìrọ̀ ọkọ ó máa lórí lórí àfìrọ̀ àdá.
Ọkọ mi, ò ní wá jẹ oúnjẹ ẹ̀ ni tí ẹ máa tutù.
Ah, kí wàá jẹun. O ṣé o, ebi ò pa mí. O ṣé gan-an, dúpẹ́. Thank you.
Ah. Ọkọ mi, olówó orí mi, ọkọ mi, sweetheart mi. Má bínú sí mi náà. Ah, àbí torí nǹkan tó ṣẹlẹ̀ lánàá? Ah, ó ṣáà mọ̀ wípé tí n bá ti wà stressed up, bí ṣe máa react ni.
Oh, Yínká, Yínká, please. Orí ń fọ́ mi. Orí ń fọ́ mi. Just leave me alone. I'm okay. Mo ti gbọ́. But I want to be left alone, alright?
Ó yá, ó yá, tó bá mọ̀ pé obìnrin mọ̀, ó yá.
Yínká, mi ò bínú mọ́. Ah, fi mí lẹ̀.
Hey, ó máa mú take a sip of this tea. Sip, sippy, sippy, take a sippy.
Ṣé wọ́n dáràn ni?
Aha. Ó ṣé, darling. Jẹ́ kí n tètè máa lọ sí shop because shop girl mi ti pè mí. Ó ní àwọn customers ti ń dúró dè mí. Yeah, so I need to run off right now.
Àṣé ní kíákíá bẹ́ẹ̀ náà wà ní.
Ah, hey.
Èmi rò pé Yínká tó ti ṣe ọkọ ẹ̀ láti alẹ́ àná tó dẹ̀ fẹ́ bẹ̀ láàárọ̀ ẹ̀, òkè ó ti fún ní tíì díẹ̀ mu. Mo rò pé ó yẹ kó persuade ọkọ ẹ̀ kó lọ jẹ oúnjẹ yòókù. Tó bá dẹ̀ ti jẹ oúnjẹ yòókù tán, kó lead ọkọ ẹ̀ lọ sínú yàrá ká lọ ṣeré mi. Tàbá dẹ̀ ní ká wò dáadáa, ó ti péjọ mẹ́ta kan. Ó ti tójọ́ mẹ́ta o.
Ah, ọkọ mi kò máa kí n ṣe oúnjẹ.
Èmi ò sọ pé oúnjẹ ni.
Ó mọ̀ pé ó ti ń dàgbà, kó má gòkè kó má sọ, kó má gòkè kó má sọ, ara ló máa fàbọ̀ sí i.
Ẹ ṣé mo lára mi? Ah, fi mí lẹ̀ náà ìwọ. Èmi ló yẹ kí n complain, mi ò complain.
Ah, ó tún fa prostate cancer tó bá pọ̀ jù.
Fi lẹ̀, nǹkan kan náà ló máa pààyàn, kó lè fà á. Jẹ́ kó mú Yínká.
Wọ́n fi mí lẹ̀.
Kó mú Yínká.
Ah, fi mí lẹ̀ jàre. Àlọ́ àárọ̀ lọ́jà jàre, fi mí lẹ̀ jàre.
Yínká.
Ah. Mi lọ sí. Mo lọ síbi wọ́n.
Yínká.
Yínká, mo wà yín bínú.
Irọ́ ni, ò bínú mọ́. Ò bínú mọ́. Ò bínú mọ́.
Ẹ̀gbọ́n mi, ṣé dẹ̀ wá sọ pé ìyàwó yín ṣì máa délé lálẹ́?
Ẹ à ó máa dé, ó pẹ́ díẹ̀ lẹ́yìn nìyẹn. Ṣé o pé traffic island yẹn máa ń thick báyìí lọ́wọ́ alẹ́? Mo wá dé, wá dé. Ah! Sound mọ́tò ẹ̀ ló wọ compound yẹn, mo sure. Ọ̀nà náà nìyẹn.
Ẹ kú lé o. Orí ọ̀fẹ́. Ó ga ò, gbá ò ní wọ́n dé.
Ti dé láti 4 o'clock.
Ṣé àsìkò tó yẹ kí ìyàwó ilé máa wọlé ni wọ́n wọlé yìí? No, tell me, ṣé ìka ṣé bẹ́ẹ̀.
Tó o bá para ẹ̀.
Kí ló ṣe yín? Bọ̀dá mi, kí ló ṣe yín? Bọ̀dá mi! Ẹgbẹ́ mi! Bọ̀dá mi!
Tó o bá para ẹ̀ wọ́n.
Ẹ jẹ́ bá bọ́ kẹ́lẹ́ bá mi gbé wọn. Bọ̀dá mi, ẹ jẹ́ bá bọ̀. Ẹ jẹ́ bá bọ́, bá lè ṣe máa ṣe báyìí náà.
Ó má para ìwọ ọmọkùnrin. Kọ́bẹ̀ gbé kí ni? Gbégbélé kú ni. Ìgbà tábúrò ẹ̀ ò sí níbàyìí, o ò dá kú o. Ìgbà tí wọ́n wá wà ní ó bẹ̀ ti dá kú ojú ṣeré. Para ẹ̀ ṣùgbọ́n. Para ẹ̀ dànù.
Bọ̀dá mi! Bọ̀dá mi!
Alágbẹ̀dẹ tó ń lùrìn ní ojú kan, ó mọ ohun tó fẹ́ mú òye. Alágbẹ̀dẹ.
Àyìndé, Àyìndé, kí ló ṣẹlẹ̀? Tó bá tiẹ̀ máa sneeze, wàá fọwọ́ bu ẹnu ẹ̀. Ṣé o fẹ́ kí germs kó ràn èmi náà ni? Àbò fẹ́ kó germs ràn mí? Wàá fọwọ́ bu ẹnu ẹ̀ sódà o ò ní kó germs ràn yàn. O ò dẹ̀ ní pariwo like that bó ṣe kígbe.
Ó wá lójijì ni. Ó wá lójijì. Mò ń wò pé àwọn aṣọ tó ń dì yìí pé wọ́n ti ń pọ̀ jù ni. I mean, party ijọ́ mélòó náà ni òun lọlé ní Thursday, ó dẹ̀ máa dé ní ijọ́ Sunday, ẹ̀pẹ́ jù náà nìyẹn. Àwọn aṣọ tó wá ń kó yẹn, mò ń wò wọ́n ti ń pọ̀ jù.
Ìwọ ló mọ̀. Iye days tó bá wù mí ni màá lò mí tí mò ń lọ. Ah, kí ló dé? Kí ni problem ẹ? Okay, so màá lè máa baby sit ẹ àbí? O rò pé mi ráyè òṣì. Anyway, doctor ṣáà ti examine ẹ. Wọ́n dẹ̀ sọ pé kò sí nǹkan tó ṣe pé wà okay.
Ó sọ bẹ́ẹ̀.
So kí wá tún ní kí ló fẹ́? Kí máa gbé ẹ̀pọ̀n kiri. Tí lẹ́yìn tí ò ní iṣẹ́, tí ò ní life. Tó bá need anything, dé pé gate man now, á attend sí need ẹ̀. Mo ti ṣe ẹ́ lóore kan, mo bẹ charge phones ẹ̀. So wàá lè make calls.
Okay, mo ṣe. Kò rọra má pẹ́ o.
Jọ torí Ọlọ́run, Àyìndé, má bì sínú yàrá yìí o.
Mi níbí.
Because mi ò lè dé kí n máa kó èébì àgbàlagbà kiri. Please. Ó gbọ́ mi ò, mi ò ṣeré o.
Mi níbí.
Má bì sínú yàrá yìí.
Safe trip.
Ìwọ ló mọ̀.
Doctor, ẹ wò, èmi ò rí improvement kankan lára ẹ̀gbọ́n mi láti alẹ́ àná tá ti gbé wọn débí. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ sọ fún mi.
Ẹ wo, ẹ ní sùúrù. Ẹ̀yin fúnra yín mọ̀ pé ó pẹ́ kó tó di pé ẹ gbé wọn wá. Àtìgbà tẹ́lẹ̀ tí gbé wọn wá náà láti ń ṣiṣẹ́ lórí wọn. Ẹ rí i pé àdáwọ̀ṣẹ́ dúró. Ẹ fi ọkàn balẹ̀. Ṣe ti gbọ́? Ẹ díẹ̀díẹ̀ ló máa kúrò lára wọn. Tó rọ́jọ́ kan náà kọ́ ló bẹ̀rẹ̀. Ṣẹ gbọ́? Mo dẹ̀ fẹ́ sọ fẹ́yìn náà, láti àná tẹ́ ti gbé wọn wá, ẹ sùn, ẹ kàn jókòó ni. Ẹ need láti rest. Kẹ́ má lọ break down, please.
Ẹ wo doctor, èmi ti wà okay. Tí ara ẹ̀gbọ́n mi bá ti yá, tí wọ́n wà fully stabilized, tí wọ́n lajú, tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n dìde jókòó, tí wọ́n dúró, tí wọ́n tún wá jẹun. Ẹ wo, ah, màmá lọ lé ni.
Mo ti gbọ́, wọ́n máa jókòó, wọ́n máa dìde, wọ́n máa jẹun. Gbogbo nǹkan tó fẹ́ kàn ṣe náà máa ṣe. Ṣẹ gbọ́? Ẹ ìyàwó wọn ńkọ́?
Èmi rèé o, èmi rèé, wọ́n ní fẹ́ lomi ṣe mí. Mo travel ni, airport kan ni mò ń gbà bọ̀ tí mo fi dé bíbá. So báwo lára ẹ̀?
Ẹ ara wọn ti balẹ̀. Ẹ̀yin náà rí i pé wọ́n ti sùn. Ẹ jọ, ẹ jẹ́ kí n rí yín lọ́fíìsì mi.
Ok, máa yọjú sí yín.
Ok.
Ẹ má fi aya ṣe pàṣánà ọkọ, kẹ́ ẹ má fi ọkọ ṣe pàṣánà aya.
Pẹ̀lú orí ọ̀fẹ́ kó tọ́jú ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀gbọ́n ó má di pàṣánà àbúrò, alágbẹ̀dẹ o.
Ẹ ṣèbí wọ́n dẹ̀ ṣì wà níbà. Ok, mò ń bọ̀, mo fẹ́ sáré make call kan ta.
Káyà ó má di àdánwò fún ọkọ, kẹ̀gbọ́n má di àdánwò fún àbúrò. Oh, yeah. Yeah, alágbẹ̀dẹ o.
Hello, Chief. Ẹ mo ní kí n béèrè bóyá ti délé ni. Èmi náà ti dé hospital. Ẹ doctor sọ pé ó máa wà okay. Ẹ mo kàn fẹ́ ṣe few minutes kí n kó gbé báàgì mi kí n máa lọ lé ní tèmi. Mo ti ráyè òṣì. No, ah ah. Ẹ̀yin ẹ máa bọ̀ lé ọ̀dọ̀ mi. Àbúrò ẹ̀ ò sí nílé. Àbúrò ẹ̀ wà pẹ̀lú ẹ̀ lọ́sípítọ̀. So that ẹ lè máa gbabẹ̀ lọ sọ́fíìsì lọ́la. Ẹ̀yin ẹ fẹ́ kú, ẹ fẹ́ tẹ́ ẹ nídàá. Ok, a máa sọ̀rọ̀ lọ later.
Lẹ̀kẹ̀ má já sílé má já síta. Ibì kan náà ló máa já sí. Àǹtí Yinka, I know where you're coming from.
Ẹ ibo ló ti ń bọ̀?
Bí gbogbo Nàìjíríà ṣe tóbi tó, ẹ bá wọn ṣe party ń bímọ àfi London. Ṣé wọ́n fi party ṣe yín ni? Kí ló dé? Wọ́n invite yín sí party 10 láàárín Èkó, Ìbàdàn àti Àbújá. Bẹ́ẹ̀ bá lọ nine nínú 10 yẹn, the 10th one yẹn sick ni. Ẹ má para yín.
Ìwọ ló sick. Wo, mo fẹ́ lọ rí doctor, I don't have time for this. Ah, èmi kọ́ ni mo fi kèrègbè rán family ẹ̀ ń ṣẹ́yìn.
Alágbẹ̀dẹ ayé o, alágbẹ̀dẹ ọ̀run o. Ẹ jọ̀wọ́ ẹ má rọ̀ mí ṣàìdá o, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o.
Yínká.
Alágbẹ̀dẹ.
Ọláyínká Àyìnkẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ ti jí. Látàárọ̀ lẹ ti ń sùn. Tí ẹ dábàá yẹ̀ wò, ẹ jẹ́ kí n sáré fún yín lóúnjẹ yín kó tó tutù.
Okay. Yínká ńkọ́? Yínká ńkọ́?
Mi ò mọ ibi tí wọ́n wà. Èmi fẹ́ lọ fọ spoon wọn.
Ah, ọkọ mi, ó ti jí. Pẹ̀lẹ́ máa jẹ wo oúnjẹ náà ni mo gbé wá. Ẹ ó tiẹ̀ dá bó ṣe ti jí. Ẹ yá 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 yá, dìde dìde sókè kí n tètè máa fìdí ẹ. Dìde dìde dìde, lanu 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 kó wá jẹun.
Àǹtí Ìkẹ́, dúró, ẹ dúró. Ah, ṣé bẹ́ẹ̀ mi àti ẹ ti jọ agree pé oúnjẹ tí hospital bá provide fún wọn nìkan ni ká máa fún wọn jẹ? Tí oúnjẹ tí ẹ̀ ń gbé wá yìí tó bá ní drug interaction pẹ̀lú medications àti treatment tí doctor fún wọn ńkọ́? Ẹ wò ó, egungun tá a so májá lọ́rùn ni kò gbọ́dọ̀ jẹ́, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ sọnù.
Kí ló dé tó ń ṣe bí ajá ilé kùrú náà? Ah, wo ọdẹ tó ń ṣọ́ Elédùmarè, orí ègùn ló máa kú sí. Ọdẹ tú ẹ̀kọ́ lọ kúrò lọ́rùn mi, ìwọ ọmọbìnrin. Ah, wọ́n kìlọ̀ fún ẹṣọ́ mọ̀. Wọ́n wọ́n ṣọ́ ara ẹ o. Ṣọ́ ara ẹ, mo sọ fún ẹ o. Tú ẹ̀kọ́ lọ kúrò lọ́rùn mi náà. Tó bá fi owó sí mi lẹ́nu, màá gé ẹ jẹ o.
Màá sọ fún doctor, màá report yín ní pé oúnjẹ tí ẹ̀ ń gbé wá fún wọn, òun ló jẹ́ kó máa yàgbẹ́, kó máa tọ̀ non-stop. Ah ah, ẹ̀yin lè jẹ́ kí medications àti treatment tí wọ́n fún wọn kó ṣiṣẹ́ lára wọn. Gbogbo wàhálà àwọn doctors yìí kò hàn.
Kí la mọ̀ tẹ́ ń fún wọn?
Ah, ok, ó ti yé mi. Àyìndé, Àyìndé, kìlọ̀ fábùrò ẹ̀. Kìlọ̀ fún Tracy mi. Orí ọ̀fẹ́, ṣọ́ra ẹ, ṣọ́ra ìwọ ọmọdé yìí. Hey!
Yínká, kí ló fẹ́ ṣe fún mi? A ní kí ló fẹ́ ṣe fún mi? Àwọn ọmọjú báyìí ni adìyẹ ń wo àgbàdo onúgò. Mo mọ̀ ẹ́ o, ó dẹ̀ mọ̀ mí. Àkéèké.
Ah.
Yínká, jọ̀ọ́ má bínú torí Ọlọ́run, má bínú. Ọmọdé lórí ọ̀fẹ́. Ọmọdé ni.
Ọmọdé lórí ọ̀fẹ́.
Hey.
Ẹ pẹ̀lẹ́ madam, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé improvement wà lára daddy yàtọ̀ sí ìgbà tẹ́ kọ́kọ́ gbé wọn wá. Ó kàn jẹ́ problem tó wà ń bẹ̀ ní ti ẹsẹ̀ wọn tí wọ́n lè gbé mọ́ yẹn. Àmọ́ àwa náà ti invite àwọn specialist, wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe lórí ẹsẹ̀ wọn, wọ́n ti ya x-ray, wọ́n ti ṣe scan, but still náà wọn ò tí ì lè gbé ẹsẹ̀ náà.
Ok, doctor, kí ni ẹ feel pé a lè ṣe báyìí? Mo mean, hospital wo lẹ lè refer sí ní abroad?
Ẹ wò, kí n má tàn ẹ̀yin méjèèjì, tí ẹ̀yin náà bá wò dáadáa rí pé a ti mọ ránsì, ó ti tó ọdún mélòó kan, tá a bá wò ó ti tó ọdún 6. Ẹ ṣe rí àìsàn daddy, a máa rìn sí ni.
A máa rìn sí i.
Yínká! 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 Yínká!
Kí ló dé tó ń pariwo orúkọ mi like that? Kí ló ṣẹlẹ̀ gan?
Má bọ̀, má bọ̀.
Ah, kí ló rùn?
Púpù.
Yé! Ó kàn fi ẹ́ lẹ̀ mí by one minute. Kíkọ̀ wọlé lọ kí padà wá. Ó lè ti púpù sára ìwọ ọmọkùnrin. Ah, wá, kí ló dé? Ah, ṣé mi ni mo bí ẹni? Ah, àbí mi ni mo kọ́ bá ẹ? Ah, wá! Wọn kì í bá ní tọkọ fa ní nítan ya. Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Ó tiẹ̀ lè fa irú ìtàn ilé ìyá ìtàn tó mọ́rò tòrò tó ò lè fa ya rárá. Kí ló ṣẹlẹ̀ gan?
Bá mú fóònù yẹn ni.
Fóònù èwo?
Fóònù mi, fóònù.
Kí ló fẹ́ fi ṣe? Kí ló dé?
Mo fẹ́ pe oore ọ̀fẹ́ ni.
Ṣé o mọ̀ wípé aṣọ ni lẹ́nu èèyàn ni ẹ́? O fẹ́ pé oore ọ̀fẹ́ kó máa rojọ́ fún.
Oore ọ̀fẹ́.
Wọ́n pé oore ọ̀fẹ́. Àwíkọ́ lórí ọ̀fẹ́ tó bá wá pè tí bá ti wá pè kó wá máa rojọ́ òṣì fún. O gbọ́ mi, o ti kú, o ti kú. Èmi fúnra mi máa pa ẹ́ ni máa jókòó, mo bá fi ọ̀bẹ báyìí, mo bá fi gún ìkun ẹni. Wàá pé oore ọ̀fẹ́ yẹn. Olórí burúkú lẹ́yìn méjèèjì bí yẹ kó sọ mí lẹ́nu. Wàá pè. Má bẹ́ẹ̀ pé wàá bá sọ̀rọ̀. O gbọ́, tí bá ti wá pè, wàá máa rojọ́ òṣì. O ti gbọ́, imú ẹ̀ yẹn tó ó tún ṣe yẹn. Wọ́n á gé jẹ́, wọ́n á gé jẹ́.
Àgbẹ̀dẹ ayé, alágbẹ̀dẹ ọ̀run o. Ẹ má rọ̀ mí ṣàìdá o, ẹ̀bẹ̀ mi mà rè o.
Oore ọ̀fẹ́ darling.
Alágbẹ̀dẹ ayé,
Oore ọ̀fẹ́. Hello sweetie. Báwo ni iṣẹ́? Pẹ̀lẹ́ pàtàrọ̀ mú òkú tí máa rẹ̀ ẹ́. Ẹ̀gbọ́n ẹ̀ tí ẹ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ mi ò mọ̀ kọ́ ló fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Hold on fún.
Alágbẹ̀dẹ ayé,
Hello, oore ọ̀fẹ́.
alágbẹ̀dẹ.
Ah, oore ọ̀fẹ́. Irọ́ ẹ̀ kò sí nǹkan kan. Nǹkan kan ò ṣe mí. Nǹkan kan ò ṣe mí. Mo ní ṣé tí mo fi ń sọ̀rọ̀ báyìí? Kò sí nǹkan kan. Èmi àti Yínká ń ṣeré ni. Mo ní kí n sọ fún ẹ ní, mo ní kí n sọ fún ẹ ní pé kó má pẹ́ ń ta ọ, pé kó má fòru rìn, má fòru rìn. Hold on.
Olóhùn òṣì mi ń jẹ́ kó fi ìṣẹ̀ kó fi kó bá mi. Má ṣe é lóore kan. Lórí kan tí ilẹ̀ máa ṣe ni pé máa tì ẹ lọ sí bathroom. Ẹ ìwọ àti àwọn ọṣẹ àwọn àtàwọn omi ẹ lọ́jọ́ máa ẹ jíjọ lọ máa jíròrò ńbẹ. Tí oore ọ̀fẹ́ bá dé, àwa ti ibẹ̀ ló sì máa bá ẹ.
Ọgbọ́n mi. Wo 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 bí wọ́n ṣe ń tiẹ̀ lọ yìí. Kò yà ṣe normal ni o, tó bá ti ṣe normal. Wo bí ṣe máa ipá báyìí máa fi tiẹ̀ wọnú bathroom ni. O gbọ́, in fact, jẹ́ kí n tiẹ̀ fẹ́ kí n fẹsẹ̀ tì kí ni. Kí ni yẹn?
Ìkòkò ń ṣe iṣu ẹnìkan ò gbọ́.
Ọmọkùnrin máa fi ó máa fi bẹ́ẹ̀ bá jẹ́ mi jẹ́. Gbà lọ́wọ́ mi jàre, oúnjẹ nìyẹn. Ó yá, jẹ́ sórí bíi tèdè. Ó nìyẹn. Kẹ́ ẹ jẹ́ ẹ mọ̀jú oúnjẹ lọ báyìí sìn. Kó o jẹun, kó ranjú jẹ́. Ó bá dẹ̀ ti ń jẹ báyìí, ibi tó ti ń jẹ yẹn, kó máa jẹ́ kó tún máa púpù síbẹ̀. Òkú ti púpù sára ọ̀rẹ́ dì tó jẹ́ tán kó púpù tó lọ́rọ̀ ẹ̀ wáyé mi mọ́. Tó bá yá ẹ, wọ́n á gbé e lọ sí ẹ̀ hometown yín. Tó sọ gbogbo lédi nursing home, gbogbo àmọ́ àrùn gbogbo ẹ̀ ló ń rùn yìí. Kí ló dé? Ṣó fẹ́ pa wá sínú ilé ni? Alájẹ iṣu, alájẹ ìbọkọ òṣì.
Ẹ̀gbọ́n mi. Ṣé wà ní?
Àǹtí oore ọ̀fẹ́, káàbọ̀. Bí ni. Ẹ pẹ̀lẹ́, ó ti ẹ̀dá bẹ ṣe dé yìí o. Mo fẹ́ clean wọn ni o. Wọ́n ti púpù sára, mo á fẹ́ clean wọn up. Àmọ́ ẹ̀gbọ́n yín, orin oúnjẹ ló máa fi bẹnu. Ebi o, ebi o, ebi ń pa wọn, ebi ń pa wọn ni mo kúkú wá ṣe ní ṣe mọ̀ double ration. Wọ́n bá ṣe ń púpù báyìí, kọ́ kúkú máa jẹun. Wọ́n bá ti ń jẹun, wọ́n á máa púpù, gbogbo àmà bára wọn. Yes, máa dẹ̀ clean wọn later. Gbọ̀gbà tẹ́yìn tí wá dé ìsìn, ẹ̀yin take over. Èmi á lọ dúró sí bedroom, tẹ́ bá ti need mi, kẹ́ pè mí. Ẹ ṣé.
Bá mi béèrè lọ́wọ́ ẹ̀ bóyá mo lè jẹun.
Nínú bathroom.
Ah, bó ṣe fẹ́ nìyẹn. Ah, bó ṣe fẹ́ nìyẹn, bó ṣe fẹ́, wọ́n bá ti fẹ́, ọ fẹ́ jẹun ni. Tó bá ti fẹ́, anytime he wants to eat. In fact, mo ti ní pé mo máa sọ fún yín ni, wọ́n ti ń jẹun jù. Mi ìmọ̀ bá ṣe fẹ́ sọ̀rọ̀ diet wọn sí. Wọ́n ti ń jẹun jù. Báàgì rice mo ṣe rà last month, ó ti tán. Ẹ rí pé rice ni tí mo tún garnish ẹ̀, mo tún fi gizzard, mo fi gbogbo ẹ̀ sí fún wọn. Gbogbo bá ṣe fẹ́ nìyẹn, wọ́n like dish yìí, favourite wọn ni. Ẹ̀bẹ̀ wà ní lọ́ba mi sè wá, lọ́ba mi sè wá, mò ń sè ni, mo ti di cook tẹ́lẹ̀, gbogbo mo ti jóná tán di cook. Mo ti da ìdí àrò kí ṣáà máa sọ oúnjẹ, kí máa sọ oúnjẹ, kí máa kí ló dé? Bọ́bí ò complain. Tẹ bá ti ní ìdí mi, mo wà bedroom. Ẹ ti gbọ́.
Àǹtí Yínká, ẹ gbà.
Wọ́n máa náà wọ́n máa kí ni wọ́n máa bú sẹ́kún sí fún àwọn fẹ́ jẹ ẹ̀yí wo. Ìyẹn ni máa fi mú wọn kẹ́tẹ́ à tẹ bá máa clean wọn up ẹ fún wọn, wọ́n máa jẹ, wọ́n máa jẹ, wọ́n máa jẹ. Mo wà nínú ilé, tẹ bá ní ìdí mi, ẹ jẹ.
Àǹtí Yínká, ẹ gbà.
Wíwá ẹ̀yin ẹgbẹ́ dání, ẹgbẹ́ dání lẹ́yìn ẹgbẹ́.
Nínú wọn náà gbà lọ látàárọ̀ náà, níbo ló ti lọ?
Ọ̀dọ̀ sheik tí mo sọ fún yín yẹn ni. Èmi gan mọ̀ wípé máa pẹ́ tó yẹ wò. Ẹ wò, omi wọn tútù wọn ní kí n fi wẹ̀ fún yín ni. Sísẹ̀lẹ̀ tí wà ní bathroom, ẹ jẹ́ ká ṣe yẹn sìn kíákíá kíákíá kíákíá.
Alágbẹ̀dẹ ayé o, alágbẹ̀dẹ ọ̀run o. Ẹ jọ̀wọ́ ẹ má rọ̀ mí ṣàìdá o, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o. Alágbẹ̀dẹ.
Ok, ẹ jẹ́ kí n lọ bá yín mú bottled water wá. Ẹ wò, ẹ ní láti máa mu omi gan ni o, so that ẹ ní wà dehydrated.
Ṣé gan ni. Ṣé mo dúpẹ́ lọ́wọ́ ẹ? Wo, Ọlọ́run ẹlẹ́dàá mi á fi èèyàn rere tí wọn náà tó máa máa tọ́jú ẹ.
Mo ti ní kẹ́ má máa kí mi mọ́. Iṣẹ́ mi ni mo ń ṣe, mi like tẹ́ bá ti ń kí mi.
Ẹ mo kàn ń fẹ̀mí ìmoore hàn ni. Mo mọ̀ pé ọpẹ́lọpẹ́ ẹ lára mi.
Mo understand, inú ọjọ́ ẹ ṣe bẹ́ẹ̀, ẹ má kí mi mọ́, mi like ẹ.
Bottle water, dehydration. Ṣé ó sọ fún ẹ wípé mi ò fún un lómi mu?
Ṣé mo sọ bẹ́ẹ̀?
Àìdè, ìwọ ti rojọ́ fún pé mi ò tọ́jú ẹ, pé mi ò fún ẹ lómi mu, àbí? Ó ti sọ fún. Àbí ṣé nǹkan tó sọ fún nìyẹn?
Mi ò sọ bẹ́ẹ̀, mo lé everything wà okay, àbí?
Ẹ̀yin lẹ tí ẹ mọ̀, ẹ̀yin lẹ jíjọ́ mọ̀. Anyway, èmi ń jáde lọ. Mo ní láti lọ gba fresh air because I am so choked up right now. Everything wà choking, in fact. Ó sú mi, so kí n lọ gba sanity níta. Nǹkan tí mo fẹ́ lọ ṣe nìyẹn. So orí ọ̀fẹ́ wá lọ ti main door. And that reminds me, bathroom yẹn, wàá ní láti lọ clean ẹ̀. Gbogbo àwọn aṣọ tẹ́gbọ́n ẹ̀ ti púpù sí, tó ti bì sí, tó ti tọ̀ sí, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní rùn. Wọ́n wá lọ síbẹ̀, wá lọ fọ̀ gbogbo ẹ̀, wá fọ̀ àmọ́ tó ní. Tó bá ti wá fọ̀ tán, bathroom yẹn, gbogbo tiles ẹ̀, wá scrub ẹ̀ á mọ́.
Tó bá ti wá mọ́ tán, wà wá sanitize ẹ̀. O gbọ́ mi? O máa sanitize. Bá ti ń bọ̀ láti miles 10 ní kí n ti máa gbọ́. Mo ti sanitize ẹ̀ because ẹ lè wá bà ayé mi jẹ́. Ó tọ́ ni. Mi lè jẹ́ kẹ́ fún mi germs. Ó tọ́ ni. Ah, èmi ò lè jẹ́ kẹ́ pa mí. And moreover, kò sígbà tá à ní wá adult diaper fún ẹ̀gbọ́n ẹ̀ yìí. Yeah, I might need láti get adult diaper fún because he's so messed up right now. Really, he's been messing his clothes, he's been messing his panties, he's been messing the bed, messing everywhere up. As a matter of fact, he is messed up. In fact, as a matter of fact, his life is messed up right now. So, so messed up. Messed his life up, as you're saying, he's messed everything. I can't say.
Pé ìwọ tí mi náà rí lọ́kàn mi ṣe ń balẹ̀. Tá bá fi dídà òun, ó máa pa mí. Mo kàn ń pé my dear, mo ṣú kó má bàa pa mí ni.
Ẹ jẹ́ kí n gbé yín sórí wheelchair, ẹ jẹ́ ká kúrò, ẹ jẹ́ ká jáde fún fresh air. Ẹ wò ó ti sùn, ẹ jẹ́ ká jáde.
Jẹ́ kí n wà lórí bed báyìí náà, tó bá ṣe díẹ̀ sí i, wọ́n wá gbé mi sínú wheelchair, mo wá lọ gbàtẹ́gùn ìta ṣùgbọ́n. Ṣe wọ́n worry, I'll be okay.
Mo ti gbìyànjú, mo ti gbìyànjú ara mi. Àlùbáríkà, àlùbáríkà ní kókó. Ẹ ti gbìyànjú. Ah, mo ti fẹ́ gbádùn ara mi pa, chief. Ayédùn jẹ́ ju ìyà lọ. Hey, mi ò lè para mi, àlùbáríkà, àlùbáríkà ní kókó. Mi ti gbìyànjú o, mo ti ṣe wọn mo lè ṣe.
Ìyàwó mi, olólùfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ojú ọgbẹ́ mi, ìgbẹ́kẹ̀lé mi, I will love you forever.
I love you too. Yeah. Mo ti fẹ́ gbádùn ara mi pa, ayé yìí ti dùn jù. Gbogbo nǹkan tí mo ṣe mi ò rí ṣe ń lè. Ah! Àyìndé àti àbúrò ẹ̀, orí ọ̀fẹ́, wọ́n ti fojú mi kankan. Tí ẹ̀ tọ́ mo orí ọ̀fẹ́ yẹn, a máa ṣe bí CID, a máa ṣọ́ mi lọ́wọ́, a máa ṣọ́ mi lẹ́sẹ̀. Kí ló dé? Ṣé mi mo kó bá yín ni? Ẹ jọ̀ọ́, ṣé mi mo kó bá yín dé ni? Tí wàhálà ìwà pọ̀ tó yìí, ó ti fẹ́ pa mí. Anyway, ìgbà díẹ̀ ló kù tí kèrègbè máa júwe ibi tá a máa fokùn sí lọ́rùn.
Madam, ó ti tó. Láti ìgbà tó ti débi báyìí sìn, Àyìndé, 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 Àyìndé ló ń tẹnu mọ́. Mo jẹ́ ti sọ fún ẹ pé kó o lọ jábọ̀ bá Àyìndé sí village lọ́dọ̀ àwọn family ẹ̀. Okay, now promise me pé for now ò ní dákọ̀ Àyìndé mọ́. Jẹ́ ká gbádùn ayé wa. Àsìkò tá a bá wà níbí, àsìkò fọkànbalẹ̀, ká enjoy, ká gbádùn ayé wa ni. Kì í ṣe pé Àyìndé, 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 wọ́n ta Àyìndé.
Mo máa rí yín sí. Òótọ́ dẹ̀ ni o, distraction lásán lọ̀rọ̀ ẹ̀.
Kó o tiẹ̀ tún rí tiẹ̀ ló máa tiẹ̀ ó jẹ́ ń pa wọ́n dànù kó ń gbé dànù.
Kò sí problem. Chief, ẹ jọ̀ọ́, ẹ hold on.
Ṣé ò ní pa lẹ́ẹ̀kan?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Important call ní, ẹ jẹ́ kí sáré pick, ẹ jọ̀ọ́, lọ́ọ̀yà mi ní, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Hello, barrister. Oh, okay, ẹ ti wà ní lobby. Okay, I'll be with you very soon, very soon. Okay. Chief, ẹ má bínú sí mi, mo láti lọ yọjú sí lọ́ọ̀yà mi. Ó ní nǹkan tó fẹ́ bá mi ṣe, ṣe rí, ó dẹ̀ wà very important. Mi ní pẹ́, ṣe gbọ́. Ah, ẹ má worry, mi ní pẹ́. Tí bá wá dé, ah, ṣé ẹ mọ̀ pé ẹ lẹ́kọ̀ọ́? Máa kọ́ yín ní ẹ̀kọ́ kan. Ah, máa kọ́ yín lẹ́kọ̀ọ́, ń bọ̀. Máa kọ́ yín bàjẹ́, mò ń bọ̀.
Ó máa kọ́ mi lẹ́kọ̀ọ́. Mi ì dẹ́ lẹ́kọ̀ọ́ lóòótọ́ o. Á kọ́ mi lẹ́kọ̀ọ́. Èmi náà gbẹ̀kọ́. Ah, máa gbẹ̀kọ́. Ọmọ yìí ò gbọ́dọ̀ kú ònú ilé ayé mi. Tó bá ti kú ònú ilé ayé mi, ah, mo ti tán, mo ti tán pátápátá. Ah, máa gbẹ̀kọ́.
Good evening, ma. Thank you, ma.
Kí ló máa jẹ, kí ló máa jẹ?
Ah, later ni, ma. Let's go straight to business. Ẹ mọ̀ pé I need enough time. Ẹ fún mi láwọn documents ẹ, ma.
Okay, I have this other document here.
Okay. Okay. Okay.
Need signature wọn níbí báyìí àti níbí báyìí. Once tí wọ́n bá ti sign ẹ̀, àti wà okay láti present ẹ̀ ní court of law.
Okay, but how long gbogbo eléyìí máa take? Because I mean, really need much time. I need to relocate to the United States of America.
Yes, I know.
Nǹkan tí mo ṣe increase commission ẹ̀ from 10% to 30% nìyẹn. Tó o bá wá mọ̀ wípé o ò capable, tètè sọ fún mi because I don't have much time. I need to go very fast.
Nǹkan yẹn kan tó ń dá wa dúró náà làwọn documents. So once tí wọ́n bá ti sign ẹ̀, we're good to go, ma.
Okay, no problem. You can come with me so that wàá lè jẹ, wàá lè mú níbà. You're welcome. Wá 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 wá, ṣé gbogbo rọ̀bọ̀ rẹ bí òṣì tí wà tábúrò ẹ̀ jọ ń ṣe yẹn, tó ṣe pé tó bá ti rí wàá máa yọ ayọ̀ òṣì, ẹ máa rẹ́rìí òṣì, inú yín máa dùn, wàá máa fi mí pa lójú àbúrò ẹ̀, máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, wò ní dàmí lóòótọ́ lábúrò ẹ̀ wà bẹ̀. Mi ò fòṣì kò jẹ́ kó rí yín pé wo ló forí burúkú gan náà. Ẹ́ mo ní kí ló forí burúkú gan náà, kò jẹ́ kó rí ẹ̀ pé kí ló fẹ́ fa gbogbo òṣì yẹn. Wo ijó ti sórí gígé imú ẹ̀ báyìí, máa gbé ni máa kọ́ bẹ́ẹ̀ ni pa ní ojú ẹ̀ gangan ni máa ti bẹ́ mi ní bẹ́ẹ̀ lẹ́yìn ẹ̀, jẹ́ kó rí ẹ pé mi ò fòṣì o. Kí ló fẹ́ fòṣì gan náà, wàá máa fi mí pa ẹ̀yin ṣòṣì mọ òṣì méjì.
Ẹ̀gbọ́n mi.
Ah, oore ọ̀fẹ́, báwo ni?
Mo fẹ́ sọ̀rọ̀.
Kí máa sọ̀rọ̀?
Mo ti gbọ́, dá lóhùn, dá lóhùn, ìwọ dá lóhùn. Dá lóhùn, dá lóhùn. Òde òṣì. Àǹtí orí ọ̀fẹ́. Ah, àwa mà ti fẹ́ sùn. Kí lẹ fẹ́?
Mo ní kí n béèrè bóyá ẹ need help láti transfer ọkọ yín from the wheelchair to the bed.
Ah, mélòó lọkọ mi tí mi lè gbé nǹkan mi sórí bẹ́ẹ̀dì? Èmi mà ti gbé nǹkan mi sórí bẹ́ẹ̀dì, ṣe bá kọ́ mi ni. Ó lè sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀.
Wọ́n ló ní kí n má sọ̀rọ̀.
Bábúrò ẹ̀ sọ̀rọ̀.
Ai, oore ọ̀fẹ́.
Sir.
Ah, Yínká ti gbé mi sórí bed. In fact, she has really tried. Gan, I will see you tomorrow morning.
Pẹ̀lú sùn.
You have tried.
Ah, ah. Ṣé ẹ dẹ̀ ti gbóhùn ẹ̀gbọ́n yọkọ yìí ti balẹ̀? Ẹ lọ sùn, ẹ má worry, kò sí problem, ẹ lọ sùn.
Ó dàárọ̀.
Ó dàárọ̀. Ṣé o ní gbogbo òṣì, ṣé mo kí mò ń sọ fún wa arákùnrin? Ṣé o kí mò ń sọ fún ẹ pé gbogbo òṣì tó ń ṣe ó máa kó bá ẹ? Ṣé mo kí mò ń sọ fún ẹ tó fẹ́ gbọ́?
Má explain. Ó mọ̀ pé wọ́n ló
Gbé ẹnu sàn. Wo bí, wo bí, wo bí, wo bí, wo bí, wo bí. Ó yá. Ṣé o document ibi báyìí wà sign. Okay, that's one. Èkejì wà sign síbí. Sórí tó bá máa sign signature sí orí document, tó bá wẹ̀ kó sign bó ṣe sign sí orí check tó mú dé bank tó sọ pé false signature ni, ìwọ sign ẹ̀ síbẹ̀. My friend, sign the signature, put your signature, append your signature on this document right now.
Ṣé mo láǹfààní àti go through ẹ̀ kí n kàn ká kí n mọ nǹkan tí mo fẹ́ sign?
Kò ń ṣe ẹjọ́ ẹ̀, ṣebí torí pé àti gbọ̀pọ̀lọ lọ́wọ́ ẹ̀ òun ló jẹ́ kó sì máa ní làákàyè pé o fẹ́ ká kankan, àbí ó ń ṣe ẹjọ́ ẹ̀. My friend, will you just sign the thing now? Kí ló ń ka ìwà àtàwọn olùkà? Kí ni mo pè lé lọ́wọ́ tó ń kà? Níbo láti bo o ti fẹ́ máa ka? Kí ni o fẹ́ sọ mi pé o kàwé nìyẹn? Mo ní kò sign nìkan yìí.
Kí n má kà.
Padà sí pàtó gbẹ̀dẹ̀ gbẹ̀dẹ̀ sign kí ni fún ìjà rẹ kò sign ní kí ni kò jẹ́ kí kúrò bẹ́ẹ̀. Mo ní kò sign.
Sign, sign,
Kí ló ṣe ẹ́? Ó yá, sign síbẹ̀ yẹn.
sign, sign.
The other place ni kò sign síbẹ̀ yẹn, orí láàyè. Mo ní kò sign sórí ìlà tó ní pé mo sign kiri fún mi.
Sign under.
Ojú ẹ sign kiri sí mi fún mi jàre.
Ṣó fine?
Màmí gbé pẹ́ẹ̀nì kúkú sí lọ.
Ó lè jẹ́ kí n kà á. Ó yẹ kí n kà á ni.
Bẹ́ẹ̀ mọ̀ tó máa kà lè mọ̀.
Ṣó fine? Ṣé signature ṣáà rẹ?
Ń bí mi ta lèmi ò bí. Máa bí mi.
Jọ, ṣé wàá help mi sórí bed?
Níbo? Help àwọn ta ni?
Gbogbo ara ń ro mí.
Ní kíni? Lọ síbo? Ọmọ kan tó ṣẹlẹ̀ nítorí pé o append right signature sórí document yẹn. Màá wá fi ẹlẹ̀ sórí wheelchair, ìwà wá sùn àtẹ lọ́rùn. Káwá nípò lọ fi false signature àbò lọ ń try àwọn moves kan ni. Màá tiẹ̀ lọ sí bathroom wa àti water closet ẹ lọ́jọ́ máa rojọ́ ń bẹ̀ ni.
Yínká, ò dẹ̀ try láti help mi sórí bed kí èmi náà sùn.
Bẹ́ẹ̀dì òṣìwò ibo?
Bẹ́ẹ̀dì wa matrimonial.
Pẹ̀lú òórùn òṣì máa yẹ kó fòórùn pa bí. Kó wá tọ̀, ó ti tọ̀, ó ti bóyá wà yẹn, òun já fi kán. Wọ́n máa gbé yẹn sórí bẹ́ẹ̀dì, ó fẹ́ bà skin mi jẹ́, máa kó ba yé mi jẹ́. Oh my God, my sweetheart. Ah, ọ̀rọ̀ tí wọ́n. Hello, chief. Hello. Hello, darling. Ẹni kí ni? Ẹ ti á miss mi. Kí la wá ṣe fún yín tó tó yẹn? Ni mo ti ṣe fún yín. Èwo nu wọn? Wheelbarrow. Oh.
Ṣé chief ní ọmọ pé ó ti lọ́kọ?
Ẹ ti gbàgbé. Ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́mìí wò ni, ẹ̀yin tẹ́ ẹ̀ lágbára kan. Really? Ah, ẹ láìkí yẹ.
Ẹni tó gbìn ìkà láyé.
Ọmọ ẹ lẹ́jọ́ yẹn.
Ohun àtẹ̀bí ẹ̀ ló máa jẹ́ tó bá ti hù tán. Ẹlẹ́ṣẹ̀ kan ò máa lé lọ láì jìyà ò láyé. Ọba ẹlẹ́san ò máa lè ṣe o kó má gbẹ̀san ìwà o.
Ó yá, mo ti dé, wá jẹ oúnjẹ yìí kó lè lo oògùn yìí. Ó yá, kí ló ti dé?
Ẹ̀gbọ́n mi, kí ni kí n fi ṣe? Ilé ìtẹ̀ra yìí tí wọ́n jù. Owó tó yẹ kí a fi jẹun, òun lè tún lọ fi ra páàdì fún mi. I'm very sure pé oúnjẹ tẹ̀ra yẹn tèmi nìkan ní ẹ̀rá tí yín. Ẹ wo, èmi ti kí aṣọ o, mo ti lu aṣọ. Ẹ dá padà, mi ì fẹ́.
Wo, rárá rárá rárá, orí ọ̀fẹ́. Ah, irọ́, ó lo aṣọ o, torí wọ́n ní aṣọ ló máa ń fa infections. Kó má jẹ́ wípé ìyẹn gan ló jẹ́ kó máa lọ́nu mọ́lẹ̀ ní gbogbo ìgbà lẹ́nu ọjọ́ mẹ́ta. Ó láṣọ mọ́ o, eléyìí ló máa lò. Ó yá, bàbá ṣùgbọ́n ó láṣọ mọ́.
Ẹ ṣé ẹ̀gbọ́n mi, ẹ ṣé. Kí ni àbúrò dáàdì sọ?
Ọ ṣáàtì Tóyìn, wo, nígbà tí mo délé wọn léni, wọ́n ní wọ́n ti lọ sí Kánò, àmọ́ èmi rí mọ́tò wọn ní compound wọn, tó túmọ̀ sí wípé Kánò rọ́ ni wọ́n lọ. Tó bá rí bí gate man wọ́n ṣe lé mi bí ajá, tó ní mi ò gbọ́dọ̀ padà síbẹ̀ mọ́.
Ọlọ́run kúkú wà, Ọlọ́run wà. Nọ́mbà wọn kọ́?
Nọ́mbà?
Ẹ try nọ́mbà wọn.
Gbogbo lines wọn pátápátá àti tọkọ wọn ló ti wà switched off látàárọ̀. Mo ti pe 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 pe, gbogbo fóònù mi gan ti bátìrì ẹ̀ ti lò. Ṣé wàá jẹ oúnjẹ yìí? Wá gbìyànjú láti jẹ díẹ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán. Mo fẹ́ ra oògùn malaria àti typhoid fever. Mo dẹ̀ fẹ́ ra oògùn ara ríro àti multivitamins. Kẹ́dẹ̀ fún mi ní syringe mẹ́rin.
No problem. Oúnjẹ 4,500.
4,500. Ó ní oògùn blood tonic kan tí mo fẹ́ rà wọn náà.
Olè!
Ẹ bá mi bọ̀. Olè ní ó rà máa gbọ́ yẹ gbọ́ ẹ̀.
Wọ́n ti kọ́.
Ẹ jẹ́ gúdù wèrè.
Kí ló jí? Kí ló jí?
Ọwọ́ ajé ògùn ni.
Ògùn ló jí.
Fámásì.
Ògùn ló jí.
Ara àbúrò mi ni òyà. Bọ́dájọ́ bọ́dájọ́.
Ìwọ Ayé ò ní dá.
Oró oró Ìwọ oògùn ló jí, oògùn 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 ló jí. Ó dẹ́ mọ́ ni.
Eléyìí ó dẹ́ mọ́ ọgbẹ́ni bá.
Wèrè dẹ́ mọ́ ni.
Ó gbọ́n tán sọ ni orí yeye ní mo gùn àṣẹ ló pọ̀ nbẹ o, mo yẹ kí wọn ní gbé ọdẹ wọn o, má gọrẹ rárá ẹ tó bá dúró. Má ṣeré kéré o.
Wá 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 wá, kí ló dé? Wá dúró, kí ló ń ṣe ẹ́? Kí ló dé tó wá sùn sílẹ̀ ńlẹ̀ báyìí?
Ara àbúrò mi ni ò yá, wọ́n lọ.
Nice one.
Wá wá bí báyìí.
Ọdúnládé Adékọ́lá actor. So o mọ̀ act báyìí. So òun act fún wa ni. Ẹ mi bínú tẹ́lẹ̀, sanwó oògùn ẹ̀.
Ó sanwó oògùn. Èló ló gan lówó yín tẹ́ fi na ẹni ẹlẹ́ni sílẹ̀ ńlẹ̀ báyìí?
Bọ́yẹ máa ń bìyàn nìyẹn. Ó wá sí fámásì wa ni. Ó dẹ̀ describe àwọn oògùn tó fẹ́ rà. Mo dẹ̀ kó fún un. Ó tún wá ní òun fẹ́ rà kan. Ǹjẹ́ kí n dẹ̀ wẹ̀yìn kí n bá wo bóyá méré nìyẹn.
Èló lówó oògùn yín?
4,500 ni.
Nítorí 4,000 lẹ́yìn fẹ́ ṣe ọmọ ọlọ́mọ léṣe sí bíbá. Ó ga o.
Mi ò yá, mi ò dẹ̀ lówó lọ́wọ́.
Ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Ọ̀gá, èmi kọ́ mo ní ilé iṣẹ́.
Ṣé ó ti tán?
A tún wà lórúkọ ẹ.
Bí a dìde kó wá lo àwọn oògùn yẹn, mo ti gẹ́ẹ̀tì àwọn oògùn yẹn. Orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, ah, orí ọ̀fẹ́, orí ìjọ má ṣe báyìí fún mi. Orí ọ̀fẹ́, ah, orí ọ̀fẹ́, ah, orí ọ̀fẹ́, ah, ah, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, ah, orí ọ̀fẹ́, orí, ah, orí, ah.
Oh Lord, perfect everything that concerns my brother in the mighty name of Jesus. Lord, I said change his blood, the blood flowing in his veins, to the blood of Jesus in the mighty name of Jesus. Father, Lord, I thank you, Father, because I know you've answered our prayers. I thank you, Father, because you said you are the Lord of I am that I am. You said you are the Lord that answers prayers. You said we should knock and the door shall be opened. You said we should ask and you shall give us. Father, Lord, I put the life of my brother to you. Father, Lord, take perfect preeminent control of my brother in the mighty name of Jesus. Lord, I thank you, Father, because I know you've answered my prayers. Thank you, Jesus. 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 Jesus.
Ṣé bàbá? Jésù Olúwa wa. Yeah. Now, orí ọ̀fẹ́. Mo ń wò pé 6 wà ní pẹ̀lú pé kó o prepare fruits tá a máa fi breakfast because aláti ṣe pápápá yín ká ò gbọ́dọ̀ mọ ogun tá à ń ṣe ṣó mọ̀.
Bẹ́ẹ̀ mo mọ̀, èmi náà dúró kí 6 lù ní ká tó breakfast wa. Meanwhile, ẹ jẹ́ kí n lọ prepare fruit yín wá. Ẹ wò, ẹ̀gbọ́n mi. Ṣé wọn pé mi ní third day? Ó ń tọ̀nà díẹ̀ díẹ̀.
Ó ṣì kù ọjọ́ 4.
Ah, mẹ́rin how? 4 days more. Abẹ́tọ̀ àwọn ọjọ́ 3 ló pè tẹ́lẹ̀ náà, ọgbà ó ló tún di 4 days.
Ẹ̀gbọ́n mi, mo mọ̀ pọ́jọ́ 3 ni mo pè fún yín tẹ́lẹ̀, but bí gbogbo nǹkan ṣe ń lọ nínú ilé yìí, I need more days o. Ẹ má fi rojú sí i. Ẹ wo, ta ni ò yẹ kí ó gba àwẹ̀ bíríbírí fún 40 days bí kì í ṣe àwa? After this 7 days fasting, a tún máa bẹ̀rẹ̀ another 7 days.
Ah, ìwọ ló máa jẹ́ kí wọ́n fi ulcer kún nǹkan tó ń ṣe wáyé. Ẹ jẹ́ ká ṣe kí á ní o gbé mi tó bá ti gba 3 days yìí, 4 days tá a fi mú, tá a fi mú, ó ti tó náà. Come, come, come. Orí ọ̀fẹ́, pásítọ̀ wo gangan gan? Fún mi lórúkọ ẹ̀. Pásítọ̀ wo ló sọ pé ká gbàwẹ̀ 3 days tó ń di 7 days mọ́ wa lọ́wọ́ yìí? Pásítọ̀, dárúkọ pásítọ̀ yẹn.
Pastor.
Pásítọ̀ orí ọ̀fẹ́ ni. Ah! Oh my God. Ó yá ṣáà wo lọ kó gbé fóòtù.
Ẹ̀gbọ́n mi, Bíbélì ní pé Kírísítẹ́nì máì tí wá ìsinmi.
Tiẹ̀ kọ́kọ́ gbé. God, what a girl. Thank God I have you.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. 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 أستغفر الله، أستغفر الله، الله أستغفر الله، الله أستغفر الله، أستغفر الله، الله أستغفر الله، الله أستغفر الله، أستغفر الله، إله وأتوب إليه. إن الله وملائكته يصلون على النبي، يا الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد، ويا ربي صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد، ويا ربي صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد، ويا ربي صل على سيدنا محمد. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. فاعلم بأنه لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا هو العزيز الحكيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد، ويا ربي صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد، ويا ربي صل على سيدنا محمد. ولله الأسماء الحسنى فادعوه بها. يا هو يا مولا إله هو يا مولا يا إله يا هو يا مولا هو إله هو يا مولا إله إله يا هو يا مولا هو إله هو يا مولا إله يا هو الله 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 يا هو يا مولا هو إله هو يا مولا. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillahi rabbil alamin.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Nínú ọkọ̀ wa lẹ́kọ̀ọ́ pé tẹ́ bá ti fẹ́ ṣàdúrà, tẹ́ bá ti rí ṣe gbígbà níṣẹ́ lè wọ̀ fún yín.
Alhamdulillahi
Gbọ́dọ̀ tá a ṣe ọlọ́mọṣà bá wa gbà á. Ọlọ́mọṣà bá wa gbà á.
Àmín.
La hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Àǹtí wa orí ọ̀fẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A bẹ̀rẹ̀ àdúrà yìí pẹ̀lú bisimilayi, àdìpá pẹ̀lú alhamdulilayi. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wa lẹ́kọ̀ọ́ pé bí èèyàn bá ti ṣàdúrà gbígbà Ọlọ́run ṣe lè wọ̀. Adúpẹ́ pé Ọlọ́run àti ṣe, Ọlọ́run dẹ̀ sì ti gbà lọ́wọ́ wa. Ṣùgbọ́n ká tó dábàá pẹran yìí tán àti sàárà tí a fẹ́ ṣe táwọn èèyàn sì jẹ́ bó ti dáa tó, ká ṣàdúrà ká ṣe sàárà ló dáa jù. Kò bá wá dáa jù, kó lẹ́wà jù, kẹ́ gbé ẹ̀gbọ́n yẹn wá.
Ah, mi ò ní lè gbé wọn wá. Ìyàwó wọn ò ní gbà, wọ́n burú gan-an ni. Kò sí ọgbọ́n tí mi ò ti dá tán pé kí wọ́n tiẹ̀ kúrò nínú ilé kí n lè yọ gbé wọn wá síbí. Wọn ò gbà. Àwọn patí tí wọ́n tún máa ń lọ lójoojúmọ́, wọn tún lọ patí mọ́. Ṣé náà jókòó pa sínú ilé? Ẹ jọ̀ọ́, bóyá kí àdúrà tí ẹ ṣe kó tún kún jù báyìí lọ, tí mi ò fi ní nídìí láti gbé wọn wá bí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Nínú gbàdúrà náà ṣe bó ṣe tóbi tó, bó ṣe kàǹkà tó, la ṣe rí i pé ní gbígbàdúrà lárí náà tá a fi sọ pé kẹ́ gbé wọn wá. Gbogbo sàárà tó yẹ ká ṣe láti ṣe, á pẹ̀ràn yìí sìn, àwọn èèyàn sì wá bá wa jẹ́. Tó bá ti wá ṣe léyìí tán, tó wá fi ń dájú ní kẹ́ tó gbé wọn wá, ká tó wá kẹ́ gbé wọn wá ló lè lórí ọ̀fẹ́ jù fún yín kẹ́ gbé wá.
Ah, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́ bá tún lè ṣe náà, ẹ ṣàánú mi o.
Ẹ gbìyànjú.
Ẹ̀gbọ́n mi nìkan ni mo ní o.
Ok, gbogbo agbára tẹ́ bá lè dá láti gbé wọn wá, ẹ gbé wọn wá. Ẹ gbìyànjú agbára ọ̀nà kan tẹ́ bá lè gbà, ẹ gbé wọn wá. Bismillah.
Inú láìka tàgbógbó ní láìka máa yí ọ. Àǹtí orí ọ̀fẹ́. Ọlọ́run àwọn kún kí n sọ fún yín pé kẹ́ lọ gbé ẹ̀gbọ́n yín ní kíákíá, kẹ́ gbé wọn kó nu débi tó wà yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, ẹlẹ́mìí àgbà.
Ah, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, kò lè ṣeé ṣe. Ìyàwó wọn ò ní gbà kí n gbé wọn kúrò nínú ilé yẹn. Ẹ jọ̀ọ́, kí ni a tún lè ṣe?
Wá! Zèròdì! Àǹtí orí ọ̀fẹ́, mo ṣe parí bíríbírí ọjọ́ 7 ni. Kò sí nǹkan tí mo fẹ́ parọ́ fún yín fún. Ọlọ́run àwọn ogun ló ní kí n sọ fún yín bẹ́ẹ̀. Gbogbo ọgbọ́n, gbogbo ète, ẹ̀ta, ẹgbẹ́ ẹ̀gbọ́n yín kò ń bẹ́ẹ̀. No! Wọ́n ní tó bá kó wájú sí ẹ kó tá, tó bá kẹ́yìn sí ẹ kó tá, tó bá kó ẹnìkan kó tẹ́rọ ara ẹ pa. Bẹ́ẹ̀ ni Ọlọ́run àwọn ogun ní kí n sọ fún yín mà. Ẹ tètè.
Àǹtí Yínká, Àǹtí Yínká. Ká. Ah, ẹ dìde, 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 dìde. Get up, get up, get up, please. Ẹ dìde, kò sí time. There's no time.
Kí ló dé?
Ah! Yínká!
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Bó ló ń gbé lọ? Kí ló ṣẹlẹ̀ gangan? Bó ló ń gbé lọ?
Ah! Yínká! Tó bá disturb me, I swear to God I will stab you. It's really good.
Ọmọ ẹ bá ti ya wèrè, ọmọ àti ṣí ẹ, ọmọ àti sírí kẹ.
Kí ló dé náà? Kí ló ṣe é náà?
Ọ̀ lè gbé lọ.
Ah! Kí ló sọ? Mo yà wèrè. Ẹni tí mo ti sinmi, wàláhì tẹ́lẹ̀ mo ti yá dìgbòlugi. Kí ló dé náà? Kí ló ṣe é náà? Ah! Ṣé tó ní mo respect ẹ̀gbọ́n mi? Ẹ̀gbọ́n mi ni mo respect. Mo sì lọ́la fà. Wọ́n ní kí gbẹ́gbọ́n mi wọ̀ sọ pé rọ́. Mo lọ sọ́dọ̀ pásítọ̀ tún ní rárá. Ìwọ kò ṣe ẹrẹ ni. Ẹ̀gbọ́n mi ni mo respect. Kí ló ṣe é náà? Máa jẹ́ ìfọkọ̀ bẹ́ẹ̀. Ó yà wèrè ni. Ah! Máa jẹ́ mi lẹ́gbẹ̀ẹ́. Wọ́n try mi. Ẹ̀gbọ́n mi ẹ̀yà dìde. Wà dìde kọ́ wá gbé wa. Ọ̀gbọ́n.
Èdìdí méje ó sọ̀kalẹ̀.
Ọ̀rọ̀ méje lórí àgbélébú o, èdìdí méje ò sọ̀kalẹ̀. Olúwa ló pa láṣẹ fún Mósè kó nàpa sómi àlà òkun pupa já. Irú agbára yìí ó kò máa tàn síbẹ̀ o. Ẹ̀mí Ọlọ́run ò bá lè mi ọ̀rọ̀ o. Jèhófà wá! Gbèsè, gbèsè, ẹ má gbin igi oró torí ẹ̀yìn ọ̀la. Igi oró tẹ bá gbìn á lalẹ̀ wù, á so, á so, àwọn ọmọ yẹn á jẹ ń bẹ́ẹ̀. Gbèsè, gbèsè, gbèsè tí ẹ jẹ yẹn san o.
Alágbẹ̀dẹ yeyeyeye, alágbẹ̀dẹ ooo, alágbẹ̀dẹ ooo yeye, alágbẹ̀dẹ. Alágbẹ̀dẹ tó ti rìn bọ̀nà, alùrìn wìrì. Yeah. Àfìrọ̀ ọkọ ó máa lórí lórí, àfìrọ̀ àdá. Èyí ni wípé alágbẹ̀dẹ tó ń lùrìn ní ojú kan, ó mọ ohun tó fẹ́ mú òun.
Ọ̀gá, ọ̀gá, ẹ mami, madam, mami, madam, mami.
Akílódé?
Ah, mami.
Kí ló dé tó ń pariwo orúkọ mi látàárọ̀? Ibo ni wàá àtọ̀kẹ́ ẹ̀ gbà lọ? Wà á bẹ̀rẹ̀ sí ní pariwo.
Ẹ wo.
Ẹ wá ṣe bí wèrè.
Ọ̀gá ni o.
Ṣé ọ̀gá ẹ̀ dà?
Ẹ wá wá wọ́n mi ẹ wá wá ọ̀gá o. Ọ̀gá ni o.
Kí ló ṣe? Ah, Ayíndé. Kí ló ṣe Àyìndé? Lọ́pọ̀ ni wọ́n ò dẹ̀ wò bí ọ̀dẹ̀ kó jẹ́ ká fún lómi ọ̀dẹ̀. Àyìndé. Wọ́n ló wọ́n wà jẹ́ kí n dà. Àyìndé. Àyìndé. Kí ló wà Àyìndé? Wake up now. Ah, dìde.
Omi, omi.
Down now.
Ẹ omi ti dé, omi ni.
Ó ti tó òrí kó ti jí ni.
Ẹ má bínú.
Kí ló ṣe é? Ẹ́, kí ló ṣe é now? Ó yá, ẹ gbé sínú mọ́tò, jẹ́ ká máa gbé lọ sí hospital.
Ẹ wo, ẹ ọ̀rọ̀ gẹ́ ò sọ̀rọ̀ hospital. Ẹ̀jẹ̀ tí ọ̀gá filẹ̀ lọ hospital ni ó fà á tí ọ̀gá fi dákú. Ẹ nígbà tí ẹ bá fi rí gbàdé, ọ̀gá ó wà òkè, kò sí ẹ̀jẹ̀ tí wọ́n filẹ̀ ó pọ̀ gan lọ́spítù ni.
Ọkọ mi donate ẹ̀jẹ̀ lọ hospital for what? Kí ló dé?
Irọ́, ẹ kì í ṣe pé bóyá ọ̀gá mọ̀ donate ẹ̀jẹ̀ fún yàn lọ́spítù. Ẹ ọmọ ní ọmọbìnrin kan tí ọ̀gá tí wọ́n fún lóyún, wọ́n wá gbé lọ sí hospital, wọ́n láwọn fẹ́ lọ ṣe abomination fún ẹ. Ìgbà tí wọ́n wá ṣẹ́yún fún ọmọ, bó ṣe di pé ilé ọmọ ẹ̀ bàjẹ́ nù tí ó lùsẹ̀ ẹ̀jẹ̀ gan ni o. Bí ọ̀gá wa fẹ́ sá lọ, ẹ̀bẹ̀ gan ló pọ̀ o, ẹ̀bẹ̀ ló pọ̀ o, ni màmá ọmọ bá yarí pé inú kí wọ́n gba ẹ̀jẹ̀ lára ọ̀gá àbí kí ọ̀gá lọ tọlọ́pàá. Ọ̀gá wa agree láti donation ẹ̀jẹ̀ fún ọmọ. Wọ́n fa ẹ̀jẹ̀ lára ọ̀gá débi pé ẹ̀jẹ̀ tán fà lára ọ̀gá tí mo wò báyìí, ó kún kínní 30 litre òróró. Mu ni ah ah, ẹ̀rí pọ̀ ọ̀gá rù ni.
Fún yàn ló ó fẹ́ sá lọ.
Ẹ máa gbọ́ kí tó ṣe pé ọ̀gá fẹ́ sá lọ, ibi tí ọ̀gá fẹ́ sá gbà ló bà mí lẹ́rù jù. Àṣebọ̀gá ṣe tó yẹ, ọ̀gá lè fẹ́ gba ojú window sá lọ, ó tún wá jẹ́ window nílùú fásì. Kí lọ̀gá gbọ́ pé ilé ọmọ bàjẹ́, ọ̀gá gbéra ni gbígbà tí Usain Bolt fẹ́ gbéra. Bí yẹ wọlé, ọ̀gá ẹ mọ̀mọ́ sá lọ, ẹ̀jẹ̀ tẹ́ ẹ fẹ́ donate yìí, lufasi lẹ́ padà donate ẹ̀ fún o. Mọ̀jẹ̀ mọ́gà mọ́ lẹ́nu, wọ́n fa ẹ̀jẹ̀ ọ̀gá gbẹ. Ẹ ibi tẹ́ ẹ ti ẹ̀ràn mi dé gan, mo ti sọ débẹ̀. Ẹ sáré mú wá kí n ra mílíkì kan fi recover of blood.
Gbẹ́nu ẹ sọ̀hún, ṣé kò sí milk nínú ilé ni?
Ẹ jẹ́ sáré lọ.
Wọ́n nu mọ́tò kó jẹ́ ká gbé lọ sọ́sọ́.
Ìkòkò ń ṣe iṣu ẹnìkan ò gbọ́.
Ẹ ó fún yàn lóyún.
Odò ló ń gún yàn yí òkìkí ń kàn.
Ẹ ọ wà ń ta sà.
Ta ló ń béèrè mi tí ò lè wọlé náà?
Ẹ tó béèrè yín ni sà.
Ìkòkò ń ṣe iṣu ẹnìkan ò gbọ́.
Olórí
Kí wọlé sà.
Olórí burúkú ẹni bí ni ẹ, àgbáyà ni ẹ. Ìwọ bà oyún àwọn ìbejì jẹ́ mọ́ mi nínú, ó fi ẹ̀jẹ̀ yọ oyún síta. Àgbáyà, ẹlẹ́dàá mi dẹ̀ máa dà fún ẹ, ẹlẹ́dàá àwọn ìbejì gan máa dà fún ẹ. Wọ́n mọ ní kí wàá sọ fún ẹ ni o, ipò ti ṣe ni tí ò yẹ kó ṣe o. Ẹni tó bá rí ẹ tí ó sà sóbì á máa dán ní tán ni.
Shut up! You shut up! Ṣé aṣẹ́wó lẹ́lẹ́dàá ni? Èmi ò gbọ́ bí tí aṣẹ́wó ti ń sọ pé ẹlẹ́dàá òun àbí kan ló ń ṣe é. Ṣé èmi pẹ̀lú ẹ a ní agreement pé ẹ tí bá ṣe ń ṣe pẹ̀rẹ́rẹ́ kò lóyún? Ṣé mo sọ fún ẹ pé tí n bá ṣe pẹ̀rẹ́rẹ́ fún ẹ, make sure pé ó lóyún? Èmi pẹ̀lú ẹ sọ bẹ́ẹ̀. No!
Meanwhile, inú estate ló wà yìí, wọ́n ń pariwo ń bí báyìí. Estate ní báyìí, tó bá pariwo, máa fọlọ́pàá gbé ẹ ni. Okay? Idiot. Ẹ aṣẹ́wó náà sọ pé òun lẹ́lẹ́dàá bí kan. Bó lẹ́lẹ́dàá ẹ wà ńgbà tí wọ́n decide pé iṣẹ́ aṣẹ́wó ló fẹ́ máa ṣe? Bó lẹ́lẹ́dàá ẹ wà, ṣé lẹ́lẹ́dàá ẹ ń sùn nígbà tó decide pé ó fẹ́ máa ṣe runs? Idiot. You are not a wife material. Go.
Èmi ẹlẹ́dàá mi lè máa dà fún ẹ. Àgbáyà Gòláyàtì. Gòláyàtì, ẹlẹ́dàá mi máa dà fún ẹ.
Oh, okay. It's all right. Wo Kasali, kó àwọn ajá yẹn jáde kan léwèrè dànù.
Gòláyàtì àgbáyà.
Kó àwọn ajá yẹn jáde.
Gòláyàtì àgbáyà. Gòláyàtì. Ẹlẹ́dàá wọ̀ méjì máa pàṣẹ ẹ̀jẹ̀ oníṣòrí rẹ̀ àgbáyà.
Ìkòkò ń ṣe iṣu ẹnìkan ò gbọ́. Odò ló ń gún yàn yí òkìkí ń kàn ó.
Ẹ lè wọlé, ẹ lè dọ́ sínú mọ́tò ta ni.
Odò ló ń gún yàn yí òkìkí ń kàn ó.
Orí pé ìwọ olórí burúkú yẹn. Àyìndé. Kí ló dé tí mò ń pè ẹ́ látijọ́ yìí tó pick calls mi? O ò reply messages mi. Tí bá tún wá wá ẹ wá sí ọ́fíìsì ẹ, gate man ò ní jẹ́ kí n wọlé. Most especially ajá èyí á máa gbé ẹ pamọ́. Láti ìgbà tí daddy ti wà ní hospital ni mo ti fi ojú mi yìí kún ẹ.
Ẹ kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Kí ló ń wá mi fún?
Anyways, daddy ti kú.
Daddy ti kú.
Ìyẹn ni mo ní kí n sọ fún ẹ.
Ẹ nígbà tí daddy kú, kàn mí ń bẹ̀ ló ń tèmi. I mean, ṣé wọ́n ní pé mo pa bàbá ẹ ni, àbí doctor sọ pé mo fún ẹ daddy ẹ ní nǹkan jẹ tó pa, àbí èmi ni doctor tí daddy ẹ kú sí ọwọ́ ẹ? What's my own?
Lẹ́nu tiwọ Àyìndé.
Àbí now, yes now.
Ṣé ìwọ kọ́ ló ṣokùnfà sickness wọn ni?
Èmi?
Document àwọn properties wọn tí mo kó fún ẹ tó lọ fi yáwó ní bank. Ìwọ yáwó tán, ó sá lọ. Àbálọ àbábọ̀, báǹkì gba gbogbo properties. Ìyẹn ló fà á tí daddy fi ní high blood pressure àti heart attack.
Ṣòro tí èèyàn bá ti ń dàgbà, oríṣiríṣi sickness ló máa ń wọ ara èèyàn. Ó máa ní age kan tó yẹ pé ó possible kí blood pressure bẹ̀rẹ̀ tàbí high fever tàbí nǹkan kan ló mú kí wọ́n máa ṣe èèyàn tí èèyàn máa máa monitor.
Sórí pé lórí burúkú èèyàn ni wọ́n yìí. Olè gidi ni ẹ́. Armed robber tó tó ẹ láyé yìí kò sí. Oh, oh, ìwọ rò bóyá ìwọ smart. Ó jà mí lólè ara, ó tún jà mí ní tẹ̀mí. Gbogbo nǹkan tí mo ní pátápátá ni ìwọ gbà lọ́wọ́ mi. Ó rí pé irú ìwọ yẹ ẹ̀wọ̀n ló yẹ kó kú sí. Ẹ̀wọ̀n ni. Kí ló ṣì? Olè.
Hello, Ahmed. Ah, báwo? Ẹ jọ̀ọ́ Ahmed, ṣé station ló wà? Station ló wà. Oh, very good. Mo need help ẹ. Mo kàn need mopo mẹ́rin.
Sá sá.
Ẹ ẹ?
Ẹ jẹ́ kó tó bí mẹ́jọ sá. Mẹ́jọ mẹ́jọ.
Ah, okay, jọ̀ọ́, adviser mi ń sọ pé kí n jẹ́ kó tó mẹ́jọ torí ajá àdìgbòlugi kan tóun gan máa ń pèèyàn lájà wà níwájú mi ń sìn. Ó dẹ̀ fẹ́ máa show madness. No, kì í ṣe ará hotel, ó wọlé wá bá mi ni, ó kàn fẹ́ fún mi problem ni. Blood pressure ló pa wá bẹ́ẹ̀, so wá fẹ́ pé mi náà ní ibẹ̀ tí mo sọ pé no, fún mi ní mopo mẹ́jọ, jọjọ́ kan kò bọ̀n dání nítorí ó burú gan, ó burú gan, ṣé. No, kò má yẹ kó pẹ́, mo wà ní club house, ibi tá a ti máa ń jẹ nínú club house yẹn, ibẹ̀ ni mo wà. Oúnjẹ náà ni mo wá jẹ tí wèrè ẹ̀ fi wọlé. Ṣé díẹ̀. Thank you. Adépàdé later. Jẹ́ má yẹ kán pẹ́ o.
Àyìndé. Èmi.
Èmi Àyìndé.
Wàá gbà.
Ẹ lọ ní.
Ẹ wọ́n ṣe káwọn ọlọ́pàá mẹ́jọ.
Tó gba ọ́dà ìdáná kó gbóúnjẹ
Ẹ who carry order?
Ẹ ọmọ bá mi yọjú sí wọn bẹ̀rẹ̀ kán kó obìnrin jáde.
Who carry order? Ẹ wò mí wá, arákùnrin. Ah, ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ obìnrin léyìí tó fa ìjìyà, tó fa wàhálà, tó fa ìdààmú sínú ayé yín. Ẹ wò mí wò, Mr. Ayinde. Ọlọ́run àwọn ọmọkùnrin kì í sọ fún yín wípé aláàánú ni òun láti dáríjì yín tẹ́ bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín. Ah! Ẹ̀mí Ọlọ́run àwọn ogun jẹ́ kó yé mi pé gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ṣe yìí, àwọn obìnrin tẹ́ ẹ dà sínú àdánwò, tẹ́ ẹ fi sínú wàhálà, wọ́n ní ẹ gbàgbé kankan nu wọn o. Ẹ jọ̀ọ́, ìbá da ìbá sàn tẹ́ ẹ bá jẹ́wọ́. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run àwọn ogun máa dáríjì yín. Ó yá, ẹ máa sọ̀rọ̀.
Pastor, lóòótọ́ ni Bíbélì sọ pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Pastor, ah, ẹ̀ṣẹ̀ pọ̀. Èmi gan mọ̀ pé àwọn ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ sẹ́yìn, àwọn ló haunt me. Àfi k'Ọlọ́run nínú àánú ẹ̀ ó ṣàánú mi. K'Ọlọ́run ṣàánú mi. Kí gbogbo àgbáyé dáríjọ, kó ṣàánú mi. Torí pásítọ̀, mi ò ní tàn yín, ẹ̀ṣẹ̀ pọ̀.
Ẹ̀dá tó bá wà nílé, mo sí ẹ mọ́lé. Ẹ̀dá tó bá ń bẹ lóde, mo sí ẹ mọ́ta. Àkéèké, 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 ó ń súná. Má fojú kékeré wo ọ̀rọ̀ oore ọ̀fẹ́ yìí rárá o, nítorí pé kò mọ́rọ̀ Àyìndé ní kékeré. Odò téèyàn bá dẹ̀ fojú rẹ̀ náà, ọ̀rẹ́ ń gbéyàn lọ.
Ọ̀rọ̀ ọmọ òun ti sú mi. Irú agbára wo ló lò mí? Ah, ṣé agbára kan tó wà tó tún ju tàwa ìlọ?
Má jẹ́ ká finá sórí òrùlé sùn. Ibi máa pa ẹ́ wà, ọ̀rẹ́ máa gbà ẹ́ wà. Kó wá wọ̀rọ̀ kan fi ṣàdá o lórí ọ̀rọ̀ ọmọ yìí. Àbọ̀ ọ̀rọ̀ rà ń sọ fọ́mọlúwàbí o, bó bá dénú rẹ̀ á dòdìndín.
Olórí, ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Ẹ dáadáa mi, alátiṣe mi á má ti ṣe ara ẹ̀.
Ẹ̀fúùfù.
Ìwọ ọmọdé yìí, má kọjá bí ọ̀gbun yìí o. Tó o bá kọjá bí ọ̀gbun yìí, wàá forí jóná, wàá gbóòórùn ara ẹ̀. Wò mí dáadáa, àkekèé ni mí, tọ̀rọ̀tọ̀rọ̀ ni mo fi ń rìn. Tó o bá súnmọ́ mi, máa tẹ́ látàpá ni.
Yínká, oyin ni èmi, ṣùgbọ́n bí mo ṣe ní adùn tó, bẹ́ẹ̀ náà ni mo ní oró tó. Èmi ò ń ṣèkà bíi ti ẹni, nítorí náà mo ṣe ń fún ọmọ aráyé ní adùn mu. Ṣé wàá mọ̀ wípé irú àkékè ò jìnnà sí ara àkékè o? Bó pẹ́ títí tí àkékè ti ń ta ọmọ aráyé, ó máa padà tààrà ẹ̀ pa ni. Ẹ tí Ọlọ́run ọba ò lè mú, Ọlọ́run ti dà o.
Ọmọdé ló ń ṣe ẹ̀. Ṣé ìwọ ò mọ̀ wípé ọba òkè ó dá àwa gẹ́gẹ́ bí pàṣán fún àwọn aláìgbọràn ni? Ẹ̀kọ́ tí ẹ̀gbọ́n ẹ̀ ò ní ni àwa ń kọ́ yẹn.
Ẹ àti pàṣán àti ẹni tí wọ́n náà ní pàṣán, àwọn méjì jọ ń jìyà ni. Bó pẹ́ bóyá, pàṣán á padà já jálajàla, á padà sọ́sàtàn ni.
Bẹ́ẹ̀ ni, pàṣán máa jẹ́ jàlàjàlà, àmọ́ kó tó já, á ti gba tẹkútẹ̀jẹ̀ lára olú ẹ̀. Á wá sọ alágbára dọ̀lẹ, á sọ ọlọ́gbọ́n di òmùgọ̀, á wá sọ bọ̀rọ̀ kìíní di yẹpẹrẹ. Oore ọ̀fẹ́, ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ, mò ń kìlọ̀ fún ẹ, ṣọ́ ara ẹ gidi gan, kó má bàa fi orí lu ẹrù ẹlẹ́rù. Ẹ fúfú.
Oh God of heavens, send down your angels, Send down your angels to fight this battle for me. I cannot fight this battle by myself. You told me to ask for anything and you shall give me. You told me that my brother would not die but live to declare the glory of God. Father, you promised me. You told me that my brother would not die. I want you to come and save my brother, save his soul. I want you to cleanse him with the blood of Jesus. I want you to cleanse his body, his mind, and soul, his spirit with the blood of Jesus. You told me, you promised me, you said no weapon formed against my brother shall prosper. You told me, you said you gave me the authorities, you gave me the powers that I shall trample upon the principalities and powers of. Ta ló lọ́mọ?
Dádì ni o, ẹ̀gbọ́n rẹ.
Ha! Ha! Ó dẹ̀ jọ̀ọ́ má bínú, má bínú. Mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ ẹ́. Dáríjì ẹ̀gbọ́n mi. Jọ̀ọ́ ṣàánú mi.
Orí ọ̀fẹ́, èmi kọ́ lẹ̀gbọ́n rẹ ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn àgbàlagbà lẹ̀gbọ́n rẹ ṣẹ̀. Ẹ wo, ẹ ṣáà dákun, ẹ bá ń bá àwọn àgbà kí wọ́n tú mi lẹ̀ bí wọ́n dè mí mọ́ kán jẹ́ ìsinmi. Ìnísinmi orí ìrìnlẹ̀mí àtọmọ mi wà, kán dákun kán jọ. Ìrora àti nira ìpọ̀ ju, ẹjẹ́ mọ́ ọ lọ.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí?
Àgbẹ̀dẹ ayé, alágbẹ̀dẹ ọ̀run o. Ẹ má yọ mí sáìdá ẹ̀bẹ̀ mi màrè o.
Daddy, ẹ̀yin ni. Dúpẹ́.
Ta ni wọ́n tún rò kó lè wọlé? Ta ni wọ́n expect?
Ọ̀, àwọn ọmọ mi ò mọ̀ tí kò ń lè.
Mummy tó yẹ pé gbà bó ṣe jáde tán báyìí ni mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Wo, báwo ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ jàre, kí ni dókítà sọ?
Wọ́n ní oyún oṣù 3 ni. Wọ́n sì ní tí ì bá ṣe pẹ́ yẹn gan ni àwọn ò bá má ti ṣe.
Ẹ̀yà.
Àmọ́ wọ́n ní tí n bá ń bọ̀ láàárọ̀ ọ̀la kí n má jẹ nǹkan kan wá, kí n sì mú ₦50,000 dání.
Ó Gbémisọ́lá, ṣé orí tówó yẹn kékeré ni.
Daddy, owó èsì problem.
Owó ń ṣe problem.
Owó èsì problem.
Ọlọ́run.
Ṣé ẹ mọ̀ pé oyún eléyìí ló ṣẹlẹ̀ kẹta tí mo fẹ́ ṣẹ́ fún yín? Ẹ̀rù máa ń bà mí. Àyà mi máa ń já kí n máa ṣeré.
Gbémisọ́lá, kí ló ń jẹ ẹ́ láyà?
Ó dáa o, gbogbo promise tẹ sá promise mi, kẹ́ ẹ sáà rí i pé ẹ mú ṣẹ o. Torí iṣẹ́ ọmọ ọ̀dọ̀ kì í ṣe àṣekú górógó o. Èmi náà fẹ́ dòmìnira ara mi. Kẹ́ ẹ sì máa wò, mo ti gẹ́ẹ̀tì ṣọ́ọ̀bù. Kẹ́ ẹ kàn fún mi lówó kí n fi ra ọjà bẹ́ẹ̀ ni. Kẹ́ ẹ sì má gbàgbé owó ilé náà.
Kí ni nǹkan tó ń jẹ láyà nù ẹ̀ gan? Sórí ọ̀rọ̀ oyún ṣíṣẹ́ tá à ń sọ yìí, àwọn kéékèèké tán tó ẹ gan, wọ́n ń ṣẹ́ oyún oṣù 7 tán máa gbé jáde nínú wọn tí nǹkan kan ò dẹ̀ ní ṣe wọ́n. Kò dẹ̀ ní affect wọn rárá.
Oyún oṣù 7?
Yes.
Oyún tó ti tóbi.
Ọ tóbi kẹ̀.
Wọ́n á yọ fódà.
Wọ́n á gbé jáde tí nǹkan kan ò ní ṣe wọ́n.
Lọ́ba tán.
Meanwhile, tọ̀rọ̀ ní owó ilé, owó ṣọ́ọ̀bù nǹkan kan àtọjà tó máa tà kékeré ni. Everything ni mo ti plan fún and màá lè make sure pé mo kó gbogbo ẹ̀ fún ẹ, ìwọ náà kó dòmìnira rẹ̀.
Bẹ́ẹ̀ tí yín rí, ẹ yìí sọ̀rọ̀ kẹ́ ẹ mọ̀ síbẹ̀. Ọlọ́run wà fún yín ṣe.
So sórí ẹjọ́ tá à ń ro yìí, ó ti wá ń pọ̀ jù. Jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Ọ̀ ẹ ṣe ní sùúrù. Ṣe bíbí lẹ sáfẹ́ sùn, kí ni wàá ń kan yín lójú? Kì í ṣe kánjú nǹkan mọ̀ kí mi ò fẹ́ràn kánjú nǹkan jù. Kéèyàn fẹ́rẹ̀ sí ká gbádùn ara wa ni.
Ó mọ̀ pé tí bá ti rí, ó máa ń ṣe mí gìsgìs.
Irọ́ irọ́, n ò fẹ́ rush rush. Ẹ bẹ́ mi kìlọ̀ fún mọ́mí o. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ bá ń kìlọ̀ fún wọn dáadáa, kẹ́ ẹ wọ́ọ̀lù wọn, kẹ́ ẹ wọ́ọ̀lù wọn gidi, kẹ́ ẹ pè wọ́n bí tí wọ́n ti ń gbọ́. Ah, kí mo ṣe fún wọn ná? Sọfẹ́ báyé ìyá mi jẹ́ ni, nígbà bá lù mí pa, kí ni kí mọ́ mi máa wò? Ẹ bẹ́ mi kìlọ̀ fún wọn gidi o, kí mọ́ ti ṣe nǹkan kékeré báyìí ni, ó ti di pàpà pòpò, kí ló dé? Tẹ bá rí tí wọ́n fojú mi rí ní ọ̀sán yìí, wọ́n nà mí bíi kí n kú dànù ni. Àfi bí ìgbà tó yẹ pé wọ́n ti mọ̀ pé nǹkan kan ń bẹ láàárín èmi àti yín.
Tí o fẹ́ gbọ́, ara ló ń ta. Ó mọ̀ pé ìwọ ò dáa ju òun lọ.
Irọ́ ni o.
Nǹkan tó ń ṣe nìyẹn.
Mo fine jù wọ́n lọ.
Ah, ṣé wo ò mọ̀ ni?
I am a fine girl.
Wo gbogbo ibi tó ti nà yẹn, èmi àbẹ̀ fọwọ́ pa sí.
Ọjọ́ ló ń gún yàn ní òkìkí ń kàn.
Gbémisọ́lá, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ayé òní kọ̀rọ̀ kan.
Jẹ́ ká ṣe oyún yìí.
Gbémisọ́lá, ọ̀tọ̀ ni bí mi pẹ̀lú ẹ̀ ṣe sọ tẹ́lẹ̀ náà, àti agree pé wàá ṣe. All of a sudden wá ló ṣẹ mọ́. Wọ́n ń ṣe ilé ayé báyìí náà. Àdéhùn làdéhùn náà.
Nígbà wọn ni mo fẹ́ ṣe tí n bá ní ìṣe mọ́ ṣe kí wọ́n mú yàn sí.
Ẹ mo wá ń bẹ̀ ẹ́, mo ní ojú nítorí Ọlọ́run kó jẹ́ ká ṣe. Ẹ ojú wo ló fẹ́ káwọn èèyàn máa fi wò mí ń ta náà?
Láyéláyé èèyàn á máa pọ̀ ní oko dà débi-débi ọ̀rọ̀ ẹnu. Ìyìn ṣe máa mo sọ fún yín ṣé mọ́tàn yìí kọ̀ pọ̀ yìí ṣẹ́yún mọ́ yìí lè àbọ̀sì kankan mọ́ ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀.
Gbémisọ́lá, mo fún ẹ ní 50,000 pé kó fi ṣe oyún. Ó dá owó yẹn dànù.
Nígbà náà wà ń kọ́. Nígbà fún mi lówó ńkọ́?
I gave you money now.
Èmi ò mọ owó ọ̀sìlálà lẹ́sàn ọ̀sìlálà gbogbogbò.
What's that?
Ẹ lọ gúngún rẹ.
Kí ni ẹ?
Bá gúngún rẹ mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀.
Gbémisọ́lá, mo ní kó ṣẹ́ oyún olóòṣẹ́. Gbémisọ́lá, èmi fi àgbàlagbà ara kúnlẹ̀ fún ẹ pé kó ṣẹ́ oyún olóòṣẹ́.
Ìṣe mo sọ.
If anything happens to you, èmi ni mo wà mẹ́.
Kí lẹ fẹ́ ṣe fún mi?
Gbémisọ́lá, anything tó bá ṣẹlẹ̀ sí ẹ, má wá àyàn kankan kiri, èmi ni o.
Ẹ lè ṣe nǹkan kan lọ́gà ẹ lè ṣe.
Tí anything bá happen sí ẹ, èmi ni mo wà mẹ́.
Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀ ọmọ olóyè tèmi náà jẹ́ ni. Ọmọ ṣe torí pé orí bíi Andrew Dijara àti kan ọmọ alẹ́ kankan mọ́ mi. Gbọ́ngàdì òsínlẹ̀kùn ìyẹn bá ṣe gàngàdì kó rí bíi kínní wọ́n jọ wọlé bẹ́ẹ̀ ni. Nonsense body, don't know body.
Àwo mi ń bọ̀ gbẹ̀rì yẹra ṣì máa jíjọ́ àwo. Àwo mi ń bọ̀ gbẹ̀rì yẹra a sì máa jíjọ́ àwo. Àwo mi ń bọ̀ gbẹ̀rì yẹra ṣì máa jíjọ́ àwo. Gbémisọ́lá, lómi lómi rẹ òṣòmi lá o, o ti wá lómi àró. Ìjì mi rẹ kò sọ gígùn, ó ti gungi aládì. Ajá rẹ ti wá sáré báyìí o, ó ti délé àbògùn, ó ti dọ̀rọ̀ kan gérí rẹ̀ sọnù. Márùn ẹ̀ ń ṣe lọ ságbèdè méjì ìparun. Ó kò ní jára ayé bẹ́ẹ̀ wà, ó kò ní jẹ́rù ọ̀run. Ẹ̀mí rẹ àtọyún ìwà nù rẹ yẹ, ẹ kò ní nísinmi. Ó kò ní bára ayé ṣe, ó kò dẹ̀ ní bẹ̀rù ọ̀run ṣe. Àǹjọ̀nú rẹ ti wádìí wọn mọ́ máa ń rìn káàkiri inú igbó. Ó yá, gbéra lẹ́sẹ̀yìn kó má lọ.
Àwo mi bọ̀ gbẹ̀rì yẹra ṣì máa jíjó àwo. Àwo mi bọ̀ gbẹ̀rì yẹra ṣì máa jíjó àwo. Àwo mi bọ̀ gbẹ̀rì yẹra ṣì máa jíjó àwo.
10,000 shall will fall by my right side. You said they will not come near me. And you told me, you gave me the authority. You said I should bind. And I'm calling you right now. I said I bind you. I said I bind you with the Holy Ghost fire. I said I bind you. I cast you to the bottomless pit. You will prosper no more in the mighty name of Jesus. I told you the God that is in me is better than the one that is in you. You told me and above you. I say I bind you. I say I bind you.
Orí ọ̀fẹ́. Now that you know all the secrets, ṣo fẹ́ jà?
Rárá, mi ò jà, mo wá bẹ̀bẹ̀ ni. Ah, Àǹtí Yínká, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ. Ẹ dáríjì ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, mo fi gbogbo nǹkan tí ẹ ní mo fi bẹ̀ yín. Mo fi gbogbo nǹkan tí ẹ fi jẹ́ láyé àti tí ẹ ti jẹ́ mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì ẹ̀gbọ́n mi. Mo fi ẹlẹ́dàá àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí ẹ bí mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ dáríjì wọn. Èmi náà mọ̀, mo mọ̀ wípé gbèsè tí ẹ̀gbọ́n mi jẹ ni wọ́n ń san. Àmọ́ àfọ̀rọ̀ya oró kan ò kì í jẹ́ kí oró tán. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run àǹtí Yínká, ẹ ṣàánú mi, ẹ dáríjì ẹ̀gbọ́n mi. Ẹ wá ro ti àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí ẹ bí fún wọn. Kí ẹ fi dáríjì wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́.
Nǹkan tó fẹ́ ṣe àbí? Ó ti pa ẹ̀gbọ́n mi, ó ti fún wọn dájọ́.
Àrà tó bá wù alágbẹ̀dẹ ló lè fi ń rọ. Kí ló fẹ́ ṣe, orí ọ̀fẹ́? What do you want to do? Àrà tí ẹ̀gbọ́n ẹ̀ fi ayé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn rọ ló hàn tí ẹ̀ títí tó fi kú dànù.
Èmi náà mọ̀ wípé àrà tó bá wù alágbẹ̀dẹ ló lè fi rọ, ṣùgbọ́n àrà tó bá wù Ọlọ́run ọmọ ló lè fi alágbẹ̀dẹ dá. Yíká mo lè sọ fún ẹ o, mo ní oyin ni mí, máa tẹ́ ẹ pa. Hello? Yes, ma'am. No, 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 no. Ẹ̀gbọ́n mi kọ́, wọ́n ti kú, orí ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Wọ́n ti pa ìyàwó wọn. Mi ò bá ń ṣeré. Ẹ̀rọ àwọn ọlọ́pàá yìí kọ́ wá mú mi. Mo fẹ́ rest. I'm tired. Ẹnì kan máa bọ̀ sísìn.
Àgbẹ̀dẹ ayé, alágbẹ̀dẹ ọ̀run o, ẹ má rọ̀ mí ṣàìdá o, ẹ̀bẹ̀ mi mà rè o. Alágbẹ̀dẹ ayé o, alágbẹ̀dẹ ọ̀run o, ẹ jọ̀wọ́ ẹ má rọ̀ mí ṣàìdá o, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o. Alágbẹ̀dẹ, alágbẹ̀dẹ o, alágbẹ̀dẹ o, alágbẹ̀dẹ o. Ẹ má fi aya ṣe pàṣánà ọkọ, kẹ́ ẹ má fi ọkọ ṣe pàṣánà aya, kẹ́ẹ̀gbọ́n ó má di pàṣánà àbúrò alágbẹ̀dẹ o. Káyà ó má di àdánwò fún ọkọ, kẹ́gbọ́n má di àdánwò fún